Kú dédé wòyí, ẹ̀yin olùfẹ́ Coded Babe. Ọ̀rọ̀ yìí mú wá fún yín, ẹ jọ̀ọ́, ẹ gbà á níyànjú. Arábìnrin kan ló pè mí, ó ní kò yé òun nǹkan tóun máa ṣe sí ọ̀rọ̀ tí òun fẹ́ sọ fún mi yìí. Ó ní òun pàdé arákùnrin kan ní Ìbàdàn bí táwọn tó ṣe party. Ó ní arákùnrin yìí, àwọn jọ ń gbé àdúgbò kan náà ní Èkó ni, wípé bàbá arákùnrin yìí kọ́lé sí àdúgbò tóun gbalé sí lẹ́kọ̀ọ́ tóun dágbé. Ó ní ìgbà táwọn pàdé ní party, òun àti ẹnìkan làwọn jọ ń sọ̀rọ̀, torí pé òun àti ẹnìkan làwọn jọ wá láti ibì kan náà. Ó láwọn yòókù táwọn bára wọn sọ̀rọ̀ míì, àwọn ò kí ń understand, but ọ̀rọ̀ òun àti ẹ̀ ó yẹra àwọn, torí àwọn ti mọra wọn láti ìlú Èkó, àdúgbò kan làwọn jọ ń gbé. Ó nígbà tó yá lọ sí fún pé ibo lòun sùn lánàá, wọn á ní à ó ní bí ọ̀dọ̀ wọn ní party lòun sùn lánàá. Wọn ní à ibẹ̀ yẹn tẹ̀fọ́n jẹ́yàn pé òun gba room tóun o, tí ò bá mind kó wá sun room òun. Ó lóun sọ pé kò sí problem. Àwọn jọ lọ gbé ẹrù òun, àwọn gbé lọ síbi tí hòtẹ́ẹ̀lì tí wọ́n yẹn gbà. Ìgbà táwọn parí party, àwọn jọ lọ sùn ni. Àwọn ẹ̀jẹ̀ tí wọ́n party sì ń ṣe party lọ bọ̀. Ó ní ó sọ pé ó ti rẹ̀ òun, fẹ́ lọ sùn tóun. Ó dẹ̀ tẹ̀lé òun, àwọn jọ lọ bẹ̀. Òun wọ bedroom, òun wẹ̀. Inú bedroom lòun ti múra. Bọ̀bọ́ yẹn náà lọ bedroom, ó wẹ̀. Ìgbà tó wẹ̀ tó sọ fóun pé à kí òun jẹ́ kí àwọn lọ mú nǹkan bí aago 2 àbí aago 3. Wo òun mú wọn kọjá rẹ, òun ò jẹ́ kọ́kọ́, òun ti wà òkè láti party. Bọ̀bọ́ yẹn sáà pàṣẹ òun ra, òun mú nǹkan, àwọn díẹ̀ jẹ ọjẹ nǹkan. Ó ní ọtí ò pa àwọn o, òun ò mu dùgbò kan lọ tọ́jú pẹ̀sù plate kan, òun ò jẹ́ tán gan, òun ló jẹ́ yòókù. Táwọn dẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, bọ̀bọ́ yìí sọ nípa girlfriend ẹ̀ tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, bó ṣe nífẹ̀ẹ́ sí àti pé bó ṣe ń plan láti ṣe ìgbéyàwó. Òun náà sọ nípa boyfriend òun tó ń fẹ́, pé àwọn ti fi àwọn sí láti kan bí 3 months ago. Ó sọ pé àpò àwọn ọkùnrin burú gan. Ó sì bóun sọ̀rọ̀, ó wá sọ pé mò ń ṣe wàyí o, tí dìdìrín bá lóyún fóun, wàláì dìdìrín yẹn ló máa fẹ́ sílé, pé kò wọ́n kí obìnrin méjì kó bímọ fóun, torí kan tí ojú òun ti rí ní ibi tí wọ́n ti bí òun wá. Ó lóun dẹ̀ wá wò ó, àwọn jọ sùn. Ó ní ìbò tó ọmọ kan tó lè sí ọkàn ní àárín òru, àwọn ṣàbàrà wọn ní àjọṣepọ̀, kò ló condom, ó bá wọn ní àjọṣepọ̀. Gbà sílẹ̀ mọ́ ojú àwọn ṣe pé àwọn nǹkan kò ṣẹlẹ̀, ó kí òun normal normal. Àwọn dẹ̀ jọ lọ. Ó ní sóun ti ṣe tán, àwọn jọ lọ sí àwọn kó àwọn jọ dé Èkó ni, àwọn jọ dádúgbò ni. Lẹ́yìn oṣù 3 ló rí pé òun ti lóyún. Òun ò dẹ̀ bọ́kùnrin ọkọ ní àjọṣepọ̀, bọ̀bọ́ yẹn náà nìkan ni. Ìgbà tóun lóyún lẹ́yìn oṣù 3, ha, kóun dẹ̀ tó lóyún, kódà kóun tó wà bọ́ yẹn ní àjọṣepọ̀ ni wọ́n ti sọ fún òun wípé ẹni tó bá mọ̀ pé òun ò lè fẹ́, kóun má bàa ní àjọṣepọ̀ o. Òun mọ̀ pé ẹ́ so ìgbà tóun wá lóyún, òun mọ̀ nǹkan tóun fẹ́ ṣe. Bọ̀bọ́ yìí, òun ò lè lọ sọ fún un, torí pé wọ́n ti ń prepare bóun ṣe máa ṣe wedding pẹ̀lú arábìnrin tó ń fẹ́. Oyún òun ti pé oṣù 6 báyìí. Ọjọ́ kan tí bọ̀bọ́ yẹn rí ibi tó ti fẹ́ ra nǹkan, ó wá pé òun pé kóun wá pé ṣé òun ti lóyún ní before káwọn tó pàdé party ni. Bó ìbéèrè náà nìyẹn, òun tẹ̀ sọ pé òun ò lóyún, pé lẹ́yìn party ni òun lóyún. Wọ́n sọ pé congratulations o. Àwọn dẹ̀ kíra àwọn lọ. Ó lóun mú kí ọbọ̀ ìlú lóyún. Ó ní àwọn báwo ni kóun ṣe sọ fún pé òun lóyún fún un. Kódà ìgbà bí tó bá fẹ́ ra nǹkan níbi tó ti fẹ́ ra nǹkan gan, bọ́bọ́ yẹn máa ń sanwó nǹkan tó máa fẹ́ rà bọ́ òun owó yẹn máa sọ pé òun lóyún fún òun, pé kí ni kóun ṣe, kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ gba òun, báwo ni kóun ṣe bá sọ, torí pé òun ò fẹ́ dalé ẹ̀rù. Òun díẹ̀ sí lóyún, ní kò má ṣẹ́yún, ọ̀nà òun dẹ̀ ń tọ́jú oyún òun, àmọ́ báwo lòun ṣe fẹ́ sọ tí ò ní dalé ẹ̀rù, tí ò bá yóò ní rò pé torí pé ọ̀rọ̀ tó ń sọ fóun ní ọjọ́ yẹn lòun fi lóyún fún un. Ó ní kò tiẹ̀ yé òun, òun ò bílí pé òun lè lóyún, òun dẹ̀ ti lóyún, torí pé báwọn ṣe bá ní àjọṣepọ̀ tán, òun náà lo oògùn kan tó máa ń lò. Orúkọ oògùn yẹn mi ì fẹ́ sọ jáde fún yín. Ẹ̀yin tẹ́ máa ń lò pé mo ti lo kíní kan lè hàn, mi ò lè lóyún, kíní kan tù, ara yín ló wà.